Ṣé pé àwọn ọ̀ràn kan bẹ tó jẹ́ pé owó tí wọ́n ní kò gba ọmọlúwàbí kò nínú wọn? Ṣé pé àwọn family kan sì tún pọ̀ nílẹ̀ Yorùbá tó jẹ́ pé despite the fact pé gbogbo wọn ni wọ́n fẹ́ lówó tán, ìfẹ́ ìjọmọ ìyá, ìfẹ́ ẹbí ò kúrò láàrin wọn? Èyí tó wá jọ mí lójú òní ti dídúpẹ́ orí Ọlọ́run. Governor Adeleke, ah, ẹni lè wù kú mi gan. Wàláì, mo fọ́ fún yín yányán, mo fọ́ fẹ́ni tó mọ̀ọ́re, mo fọ́ fẹ́ lóore tó dá oore mọ̀. Ẹnìkan ò ní dá oore mọ̀ àfọlóríire èèyàn láyé. Gbogbo ẹ̀yin gómìnà tó kù, ẹ lọ́kọ́ sí ẹ dépò tán. Ọlọ́run ló mọ iye gómìnà tó dépò tán tí ń wò hàn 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 hàn. Gbogbo ẹni ó gbẹ́ lómi dépò, bí wọ́n bá ti ń dépò tán báyìí, àwọn tó gbé wọn dépò ni wọ́n kọ́kọ́ máa dọ̀tá wọn. Wọn aṣọ fẹ́ lómi díẹ̀ nínú ẹni ó gbé wọn dépò, wọn akọyin sí wọn, wàá tọkọ ní ìlà wàá kìlà oore díẹ̀ ní ọ̀sẹ̀ padà yọkọ yìí ni yóò lè ta sí yẹn náà tó. Àwọn èèyàn mọ̀ọ́rẹ́ láyé. Akéwùgbà Gold, ọmọ akéwùgbẹ̀rú. Mo study ayah Quran tọ́lọ́n ti sọ fún wa ní Quran chapter 4 verse 147: A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, ma yaf'alu Allahu bi'adhabikum in shakartum wa amantum wa kana Allahu shakiran alima. Ọlọ́ni ẹ gbọ́, ẹ wo expression tọ́lọ́n fi gbé àyà yẹn kalẹ̀. Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ pẹ́ dúdú, ó fẹ́ sọ̀rọ̀ appreciation, ó fẹ́ sọ̀rọ̀ gratitude, ó fẹ́ sọ̀rọ̀ kẹ̀dá ọmọ oore. Ó wá ní ma yaf'alu. Ọba mi gbé wá bí ìgbà téèyàn ń bá olólùfẹ́ sọ̀rọ̀. Ọ̀rọ̀ fẹ́ la fẹ́ sọ, ọ̀rọ̀ ẹni tó mọ oore, tó dúpẹ́ oore. Ọba mi mú wá lọ́nà ìfẹ́. Ma yaf'alu Allahu bi adhabikum. Kí n fún ọ lọ́lá, kí n gbà, kí ni mo fẹ́ fi ṣe? Kí n fún ẹ lówó kọ́mọ́ sí ma, kí n fẹ́ fi ṣe? Kọ́ ọmọ bẹ láyé ká ní ọmọ sí ma lójijì, oore kí ló kó bí mi ọlọ? Àmọ́ bí shartin, àmọ́ pẹ̀lú májẹ̀mú kan ní in shakartum, in shakartum, pẹ̀lú májẹ̀mú méjì, bí shartain, in shakartum, tó bá jẹ́ pé ó lọ mọ oore. Supposing you are appreciative, if only you can be appreciative, tó bá jẹ́ pé o lè mọ oore, wa amantum, tẹ́ẹ̀dẹ̀ tó nígbàgbọ́ yìí pé Ọlọ́run ní í ṣe gbogbo nǹkan. Méjèèjì lọ́lọ́run púpọ̀. Ọlọ́run ti síwájú aláìmoore ẹ̀dá tí ó pe oore wá bẹ lọ́dọ̀ rẹ̀ ni. Bí ọba sọ̀rọ̀, Ọlọ́run ló ṣe, Ọlọ́run kan gbé bànú ọ̀dọ̀ rẹ̀ ni, ó sábàbí ni. Ọlọ́run kó méjèèjì pọ̀. In shakartum, tó bá lè dúpẹ́ oore, wa amantum, tó wá nígbàgbọ́ pé mi Ọlọ́run ni mo ṣe. Èyí tó túmọ̀ sí pé tó o bá dúpẹ́ oore, tó gbàgbọ́ Ọlọ́run ló ṣe, ó mọ̀ọ́re. Bó o bá gbàgbọ́ Ọlọ́run ló ṣe, tó dúpẹ́ oore lọ́dọ̀ olóore, ó mọ̀ọ́re. Ó lè ṣe kan kó o fi kejì padà. Wa kana Allahu shakiran alima. Ọlọ́run lèmi Ọlọ́run, ọba tí fòrè dúpẹ́ oore lèmi Ọlọ́run, ọba tó mọ ẹni tó fòrè san oore òun lèmi Ọlọ́run. Ọ̀rọ̀ family Adeleke lẹ́dẹ̀ẹ́ ní tí mo lè fi wé ìtàn mẹ́rin ni mo fẹ́ sọ láàrin ìṣẹ́jú díẹ̀, ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní 1945 lẹ́yìn Second World War. Ìtàn He Aren't Heavy is my brother. Ibi tí wọ́n ti incriminate àwọn òkú tó kú sójú ogun, ibi tí wọ́n ti ń sun wọ́n níná ni wọ́n ti rí idán kan tó di ìtàn tó ní àárọ̀ yìí, tó wá di logo wọn nílùú Japan. He Aren't Heavy is my brother. Arákùnrin kan, làwọn òbí ẹ̀ méjèèjì wọ́n kú síbi atomic bomb tí wọ́n jù sílẹ̀ ní Nagasaki àti Hiroshima. Ọmọ yàrá pálá wà lára àwọn tí wọ́n survive. Òun àti àbúrò ẹ̀ kékeré, òun kankan is a young boy, kò tí wọ 20 years, kò tí wọ 18. Òun àtàbúrò ẹ̀ kékeré, ìgbà tí oró kìíní yẹn mú àbúrò ẹ̀, ó mú belt, ó de àbúrò ẹ̀ mẹ́yìn, ẹ̀yìn ẹ̀ làbúrò ẹ̀ kú sí. Ó fi wá rìn odidi ọjọ́ 2. Tó bá débi tí ó ti sùn, kò ní tú òkú àbúrò ẹ̀ kúrò lẹ́yìn, ó bẹ́ẹ̀ tiẹ̀ mọ́ bọ́ tiẹ̀ títí tó fi wá débi tí wọ́n ti ń sun òkú níná. Wọ́n wá fẹ́ tú òkú yẹn. Ẹnìkan ló wá rí, photographer kan ló wá kọ́kọ́ rí, ló wá ń sọ fún pé ó dẹ̀ release òkú yìí fóun kó wọn bẹ́ẹ̀ gbé, this is too heavy. Ọmọdé tí ó ti wọ ọmọ 15 years, ó ní, "He aren't heavy is my brother." Ha, òkú yìí máa ti ń ṣe omi, ó dẹ̀ gbé sílẹ̀. He aren't heavy is my brother. Ha, òkú yìí máa ti ń pọ̀ lẹ́nu, ó dẹ̀ gbé sílẹ̀. He aren't heavy is my brother. Títí tó fi gbé débi tí wọ́n ti ń sun òkú níná. Ìgbà tí wọ́n gbé débẹ̀ ló tó gbà kan kan tú belt tó fi dé àbúrò ẹ̀ fúnra ẹ̀ lọ́fọwọ́ ara ẹ̀ gbé síbi tí wọ́n ti ń sun òkú níná. Ó wá sún sẹ́yìn láì sun ẹkún. Ó wá bẹ̀rẹ̀ sí bá ètè ara ẹ̀, kò sun ẹkún jáde, kó mi ó jáde lójú, ẹ̀jẹ̀ ló sun, gbogbo ètè ẹ̀ wá fọ́ fún eyín tí fi ń já ètè, fún ìbànújẹ́ pé àbúrò òun kò make it at last. Ní tí ń jọmọ ìyá nìyẹn. He aren't heavy is my brother. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Chief Deji Adeleke àti Governor Adeleke lọ́sùn. He aren't heavy is my brother. Ìgbà àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ dìbò, bóyá 2018 àbí nǹkan, wọ́n lose. He aren't heavy. Gbogbo billions tí wọ́n ná, ó go down the drain, kò jẹ́ kó sóhun. Ó tún dìbò ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún gbìyànjú, Ọlọ́run bá fàṣẹ sí fíksì ìbàdí. Ìbò ẹlẹ́ẹ̀kẹta yìí lọ́wọ́ afẹ́ le jù, ọfẹ́ le jù gbogbo eléyìí tí wọ́n ti di lọ. Wọ́n jáde tán ní gbogbo tí ń jẹ́ ẹbí wọn, gbogbo tí ń jẹ́ ìran wọn, gbogbo ẹni tó lẹ́bí ẹ̀ wọn lọ tẹ́bí yín ṣe. Àìmọye ẹni ọwọ́ àpòsí ordinary councillor, ẹbí ẹ̀ òjọ́ lójú, ẹbí ẹ̀ òjọ́ lójú, ìran rẹ̀ òjọ́ lójú. Gbogbo ẹ̀yin aláìmọ̀ rẹ̀ dáláyé, ẹ gbẹ̀san. Gbogbo olóṣèlú tí wọ́n ṣe lóore tí owó rẹ̀, ẹ jẹ ìyàwájú Ọlọ́run àtayé lẹ́ti bẹ̀rẹ̀ ìyà. Olóṣèlú tó sóore díẹ̀, tó gbójú kúrò, tó ní ṣe bá ti ṣe, bá ti ṣe fún kò níbi ẹ ti jọ bẹ̀rẹ̀. Ń bẹ nínú èèyàn tó jẹ́ pé nítorí pé support ẹni olóṣèlú, olùsí ọmọ, olùsí ìyàwó, òun kan lùsì ìgbésí ayé, olùsí ọ̀nà ara ẹ̀. Olóṣèlú mi ò dẹ̀ gbójú bẹ̀. Ẹnìkan ni wọ́n sóore fún tó dàmọ̀ yìí, kò ń ṣe dandan ní kó lọ dúpẹ́. Tí ò bá lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbẹ́, ta ló fẹ́ mú? Kò sí kóòtù tẹ́gbẹ́ ó gbé lọ. Dípò tí wọ́n fi mọ́re ẹni ó sọ̀rọ̀ fún wọn nínú family sẹ́mi tí wọ́n sọ ní pé àwọn gbogbo yín nílò ọwọ́ àṣetán, olóore rẹ̀ dà bóò ni ó ṣe ní dà. Ìràwọ̀ orí búwo ló ń gbé kí tẹ́lẹ̀ kó tó dọ̀dọ̀ ẹ̀? Ó sànú ẹnu family tán, ọwọ́ àṣetán onílò ìràwọ̀ yín. Ẹni tí wọ́n bá lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ó sì ẹ́ lóore, oníkọ́mọ̀ ṣe bí ọba ṣe bọ́ lójú tì. Kí ni wọ́n ń jẹ̀gbọ́n wá fún? Èyí tí ń jẹ̀gbọ́n sínú family mi dẹ̀ sọ̀rọ̀ fábúrò ẹ̀, àbúrò dó oore tán, oníkọ́mọ̀ kankan parẹ̀, agbára òun lọ́ka o. Ó ní mímọ́ tòun ni òun lòun dá kíní yẹn ṣe. Gbogbo àwọn ọ̀rọ̀ burúkú tí máa bí Ọlọ́run nù. Ẹ̀yin olóṣèlú ayé, ẹ lọ yẹra yín wò, ẹ wá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Adeleke. Tíjà lọ́jọ́ fún gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ gómìnà, ẹ̀yin senator, ẹ̀yin rep, ẹ̀yin alága kanṣu, gbogbo yín pátá tó fi dórí ààrẹ, ẹ lọ lórú ẹ̀kọ́ tárákùnrin yìí lò. Àwọn tó bá ṣe dáadáa fún yín, ẹ lọ dá ọrẹ wọn padà. Ẹni tó nu omijé kúrò lójú ẹ, bọ́ọ̀ bá lè sẹ̀san omijé tó nù, má gba ẹ̀jẹ̀ lójú ẹ, má gba ẹ̀jẹ̀ lójú ẹ, kí wọn náà má bàa dẹni tí ó bá ẹ̀jẹ̀ lọ.
Governor Adeleke lọ́sùn, mo fọ́ fún yín pátápátá pẹ̀lú ń tẹ̀sí ẹ̀ mọ́re. Ìran Lárúbáwá ni wọ́n mọ̀ tí wọ́n ń dúpẹ́ orí báyìí. Ọ̀nà méje ní traditional ways tí Lárúbáwá fi kíra wọn. Lẹ́yìn tó jẹ́ pé tó bá bọ́ sọ́wọ́ àwọn míì nínú àwọn tó ń pera wọn ní àfa mùsùlùmí, wọn ní náà ló tàn wọ́wọ́. Eléyìí tó ga jù nínú ọ̀nà tí Lárúbáwá fi kíra wọn, bàbá àti ìyá wọn ní sábà kíbẹ̀. Ọmọ tó bá ti great láyé ní serú ẹ̀ fáwọn òbí ẹ̀, á lọ lẹ̀ níwájú òbí ẹ̀, á wá mú ẹnu ẹ̀, á mú orí ẹ̀, á lọ fi kan ẹsẹ̀ bàbá ẹ̀, á wá kiss ẹsẹ̀ pé ẹsẹ̀ yìí, ibi tó lọ́ọ̀jù lára òbí tó bí òun, ibi ẹsẹ̀ ni. Ibi tó ga jù lára òun, ibi orí ni. Á wá mú bí orí rẹ̀, á lọ fi kan ibi tó lọ́ọ̀jù níbi ẹsẹ̀ bàbá tàbí ìyá ẹ̀, á wá kiss ẹsẹ̀ bàbá ẹ̀. Bí olùkú bá ń bẹ́ẹ̀ yọ ọmọ pọ́n lánìí. Ìran Lárúbáwá lónìí yẹn. Kí wá ní ìyàtọ̀ tí wọ́n àṣẹ lè Tadélékè náà ṣe? Abẹ́rẹ́ nǹkan ni. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ń ṣe khutba lọ́wọ́ njọ́ kan lára àwọn khutba gbẹ̀yìn. Anabi ní ma li ahadin indana min yadin illa wa qad kafanahu. Anabi ní kò sí ẹnìkan tó ṣoore fún wa illa wa qad kafanahu biha, àfi kó jẹ́ pé àti sán lẹ́san oore rẹ̀ padà. Bá a bá tiẹ̀ san tó bó ṣe yẹ, àti san ní díẹ̀. Ma khala Abubakar, Abubakar nìkan, fa inna lahu indana yadan yukafi Allahu biha yawm al-qiyamah. Ó nìkan ló jẹ́ pé kò sí ẹ̀san tá a lè san fún tó lè tó, àfi kọ́ lọ́wọ́ san lẹ́san lọ́dọ̀ gbẹ̀dẹ̀ al-qiyamah. Anabi rántí owó Abubakar, ibi tó ràn án lọ́wọ́ dénú ayé, ọlá Abubakar, ibi tó ràn án lọ́wọ́ dénú ayé. Níjọ́ tí wọ́n lé kóńdù tó rìnrìn àjò ìjìrá, tó sá kúrò lóru láàrin wọn pa wọ́n yẹ, Abubakar òfilẹ̀. Òun ló provide oúnjẹ fún, òun ló arrange àwọn tí wọ́n fi mọ̀nà, òun ló sanwó ojú ọ̀nà, òun ló sanwó ìrìn àjò, òun ló sanwó oúnjẹ, òun ló provide ràkúnmí tó mi bẹ́ẹ̀ tó ń jẹ bẹ́ẹ̀, òun ló provide security. Anabi ní Ọlọ́run nìkan ló lè san lẹ́san Abubakar, kò sí ẹ̀san táwa ènìyàn lè san láyé tó lè tó. Ọ̀kan nìyẹn. Ẹ jẹ́ tó mú kan wá. George Washington tó jẹ́ àkọ́kọ́ president America tí wọ́n tara rẹ̀ gba independence. Nígbà tí wọ́n fẹ́ gba independence, arákùnrin kan bẹ, ọ̀gá sójà ní, ọmọdé ní, at the age of 19 ní ti ń jẹ́ ọ̀rẹ́ fún George Washington nítorí ìfẹ́ tó ní sílẹ̀ America. Ọmọ ilẹ̀ France ló wọ́n, ọmọba ni wọ́n ń pè ní Lafayette. Lafayette yẹn ní wọ́n fi sọ orúkọ báǹkì kan tí ń bẹ Nàìjíríà lẹ́nu tó ń pè ní Advanced Lafayette. Lafayette òun ló ran ilẹ̀ Amẹ́ríkà lọ́wọ́ títí tó fi make sure wípé wọ́n gba independence. Òun nìkan bó ṣe ń jẹ́ sójà, ó jagun fúnlẹ̀ Amẹ́ríkà, ó jagun fúnlẹ̀ France, ó jagun nígbà revolution ilẹ̀ France, ó tún jagun fún independence ilẹ̀ Amẹ́ríkà. George Washington wà mọ̀ ìfẹ́ bàbá sọmọ níbẹ̀ láàrin àwọn méjèèjì tí George Washington fi kú láyé. Kò sí ọ̀sẹ̀ kan, a single week, ó wá pẹ́ tán ọ̀sẹ̀ 2, yóò kọ lẹ́tà kan sí Lafayette tí ó fi appreciate ẹ pé òun dúpẹ́ orí ọjọ́ sí. Ẹ wo adúrú ọdún tó lò lẹ́yìn independence America, ọ̀sọ̀ọ̀sẹ̀, oṣooṣù níwọ̀n kọ lẹ́tà ní fi ń dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ ọmọ ẹ̀ pé mo dúpẹ́ lọ́wọ́ rẹ, ìwọ lọ́lọ́run lò ní sábàbí tá a fẹ́ra sí yọrí sí l'Amẹ́ríkà lẹ́nu. Àìmọye tí wọ́n fi sọ orúkọ Lafayette tó ràn George Washington lọ́wọ́ láti gba independence fún Amẹ́ríkà. Dúpẹ́ fọlọ́run rẹ, ọ̀rẹ́ wa, dúpẹ́ fún ní sábàbí ọ̀rẹ́ wa, ẹrù dúpẹ́ àná yóò gbà mìíràn, dúpẹ́ fọlọ́run rẹ. Tí wọ́n bá ń pín ipò àwọn tí wọ́n jẹ́ the best governor lórí eléyìí tí Governor Adeleke ṣe yìí, ó deserve the most appreciating governor tó lè dúpẹ́ wọlé. Kódà mo wò ó pé èèyàn mélòó ló lè dúpẹ́ wọlé báyìí? Kì í ṣe nítorí bóun náà tí lówó náà ti dolówó, ti dọlọ́lá lọ́wọ́ àgbẹ̀gbàlajà níwájú ẹ̀gbẹ́. Bàbá tó bí ẹ, ǹjẹ́ o dúpẹ́ wọlé fún? Ìyá tó bí ẹ, ǹjẹ́ o dúpẹ́ wọlé fún? Kí àwọn tó bí ẹ kan sóore fún ẹ, ìyẹn ò ṣe dandan pé duty wọn ni. Ihsan under goodness ló wà. Ọ̀tọ̀ ni pé wọ́n perform duty wọn tó ṣe goodness, wọ́n ṣe rere fún ẹ. Ọ̀gá tó kọ́ ẹ níṣẹ́, ǹjẹ́ o dúpẹ́ lọ́wọ́ ẹ? Àwọn tí wọ́n sọ ẹ́ dé èèyàn láyé, ó dé èèyàn tẹ́ báwọn lọ wá kí bó ṣe rán wọn sọ̀rọ̀. Ọwọ́ àṣetán ọlọ́rọ̀ rẹ̀ ń dàrú, ọ̀nà dà tọ́rọ̀ òfin ní dàrú. Ọba tó dá ayé, tó dá ọ̀run, pẹ̀lú ètò lọ́lọ́run fi dá ayé. Ọ̀kan nínú àwọn sàhábà tí àwọn sálàf tí wọ́n ti kọjá lọ, Imam Shafi, ó ní gbogbo ọjọ́ tó ń bá wọ̀lú Mẹ̀dínà láyé, òun ò ní wọ bàtà, òun ò jẹ́ wọ bàtà kọjá nínú ìlú tí body ànábì bẹ́ẹ̀, tí body Imam Malik tọ́jà àfa òun bẹ́ẹ̀, òun ò ní wọ bàtà kọjá nínú Mẹ̀dínà. Wọ́n máa fẹsẹ̀ rìn kiri, sign of appreciation, sign of respect. Ó wá lóun ò ní wọ inú ilé kan títí àfa òun Imam Malik bẹ́ẹ̀, àfi kó wọn ṣàlùwàlá kóun tó wọ inú ilé náà. Àfi létí ò bá sí tíra Imam Malik bẹ́ẹ̀ lóko lòun ò ní ṣàlùwàlá kóun tó wọ bẹ́ẹ̀. Gbogbo eléyìí àfi ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni. Ẹ jẹ́ ká máa mọ̀ọ́re. Ẹ lọ mọ̀ọ́re. Ọlọ́run ló dá oore fẹ́ni tó lóore. Ẹni ó mọ̀ọ́re ní sóore, ẹni ó mọ̀ọ́re ní dúpẹ́ oore. Bí wọ́n bá sóore fún yàn tí ọba mọ̀ ń tàn, wọ́n padà rú, yóò padà kábàámọ̀ kan yìí. Ẹ wá rí nípa rí kí n tó lọ. Àbúrò wa Davido, olórin àgbáyé, ó ti di ayé. Ọlọ́run ò ní dá ọ padà sẹ́yìn. Àsìkò mẹ́ta kan bẹ́ẹ̀, ẹ̀dá gbọ́dọ̀ sọ tí ó fẹnu sọ. Tínú ẹ̀dá bá ń dòjù, ìwọ̀nba ló gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́. Tínú ẹ̀dá bá ń bàjẹ́, ìwọ̀nba ló gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́. Tẹ̀dá bá ń bínú lọ́wọ́, kó try láti economize ọ̀rọ̀ ẹ̀. Àwọn tí wọ́n record ọ̀rọ̀ ẹni ó ti lórúkọ láyé wọ́n pọ̀. Ó pọ̀ ní ọ̀rọ̀ téèyàn sọ by mistakenly tí wọ́n á lò against ẹ̀ lọ́jọ́ ọ̀la. Ọlọ́run sọ̀rọ̀ fún ìdílé Adeleke. Interview tó grant tó kẹ́, stop giving interview anyhow. Gbogbo tó ń sọ làwọn yẹn, people are recording your voice. Má sọ ọ̀rọ̀ tí wọ́n á fi lò against ẹ̀ lọ́jọ́ ọ̀la. Gbogbo ẹni tó ṣẹ̀, gbójú kúrò mbẹ́. O ti ṣẹ́gun, Ọlọ́run ti fún ẹ ní ṣẹ́gun, kí ló tó kù? Interview lọ́tún lọ́sì yìí, Ọlọ́run ló mọ iye alágbára tí interview ọ̀rọ̀ ẹnu tó ti gbé ṣubú láyé. Ò ní ṣubú, ó ṣẹ̀ bẹ̀rẹ̀ gíga ní. Èyí fásílì sànàkà látẹ́kù láfàtúbùtà lá ìnàlíbàlà muakalu nbílí máa ń tẹ́kì. Davido olórin àgbáyé, ìfadílì sànàkà, sọ àwọn rẹ dáadáa, táyà rẹ, má jẹ́ kí anything, má jẹ́ kọ́rọ̀ kan máa jáde bẹ́ẹ̀ ni àwọn. Èyí fásílì sànàkà mọ nǹkan tó fẹnu sọ, Ọlọ́run ò ní dá ẹ wò, ọmọ aráyé ò ní sọ ẹ mú. Ìnàlíbàlà muakalu nbílí máa ń tẹ́kì. Àdánwò tí ti alágbára ṣubú ya hàn wọn lọ́wọ́. Ò ní ṣubú ẹ̀mí, ò ní ṣubú ara. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gíga ni, wàá ga kọjá bí gbogbo èèyàn rò pọ̀ gàdé láyé. Àwọn òbí rẹ̀ ò ní mọ̀ sáré rẹ̀, wọ́n á dẹ̀ jẹun ọmọ pẹ́pẹ́pẹ́ lálùbáríkà Al-Qur'an. Lára ìgbésẹ̀ tá à ń gbé lọ́wọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àmọ́ tá a ti rí i pé ìgbésẹ̀ yẹn ó dẹ̀yìn ìbò kó tó wà fruitful, kó tó wà meaningful, ó dìgbà bá dìbò president náà ká tó rí i pé àwọn èèyàn ń kó sáàrin olóyè Sunday Igboho àti senior brother rẹ̀, ìyẹn Kakanfò of Yorùbá land.
Ajagun ńlá gbogbo ilẹ̀ Yorùbá, olóyè Sunday Igboho, àwọn èèyàn ń kó sáàrin wọn. Àwọn tí ẹjọ́ mọlẹ́yìn wọn ti tarun síra wọn kọjá. Àwa wò pé bò làlàáfíà yóò ṣe jọba. Fàyínà arúgbó agbáwálé kalam world war láyé gan, wọ́n ń jókòó, wọn padà sẹ́tù ẹ̀ náírà tìbù talkless of ọ̀rọ̀ kékeré. Ẹ̀yin méjèèjì ẹsẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ ni ibi Ọlọ́run gbẹ̀yìnga tó gbẹ̀yìnga dé tó bọ̀ o. Àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run, látara gbìyànjú tá a gbọ́ lẹ́nu ẹnì kíní, ẹnu ẹnì kejì, arígbọ́wọ́ òṣèlú ń bẹ lábẹ́ ọ̀rọ̀ yìí. Tí a bá dìbò president tán, àrùn kálukú balẹ̀. Tí a bá dìbò president tán, ó possible kọ́ mọ́ nídìí àdásí ẹnì kankan mọ́, tó jẹ́ pé fúnra ọ̀rọ̀ ni ó yanjú ọ̀rẹ́ ọ. Tó bá dẹ̀ need, á sara wájọ, á mọ̀ ìgbésẹ̀ tá a gbé tí àlàáfíà ó fi wà nílẹ̀ Yorùbá. Òòrùn méjì lè mọ́jọ lẹ́ẹ̀kan náà, àmọ́ planet àìmọye ni máa yọ ń gbà mí o. Ìran Yorùbá ló ní òòrùn méjì kì í yọ lóòjọ́ nítorí páàrí sánmọ̀ ni o. Ẹgbẹẹgbẹ̀rún òòrùn ní bẹ sánmọ̀ àti same time, àmọ́ ètò wúlò fún wa lẹ́yọ̀ kan tá à ń rí yẹn ni. Tó bá wá rí bẹ́ẹ̀, mo bí Ọlọ́run fúnlẹ̀ Yorùbá, Ọlọ́run má jẹ́ ó dàrú títí ayé.